Èyí nìdí tá ò fi fẹ́ kọ́dún ìṣẹ̀ṣe wáyé, Emir Ìlọrin sọ̀rọ̀. Emir ìlú Ìlọrin tó tún jẹ́ alága ẹgbẹ́ àwọn lọ́balọ́ba nípìnlẹ̀ Kwara, Alhaji Ibrahim Zulu Gambari, ti sọ ìdí pàtàkì tóun àtàwọn àáfàá Ìlọrin fi fárígá pé ọdún ìṣẹ̀ṣe tí Yèyé Ajéṣìkẹ́mi Ọmọlára fẹ́ ṣe kò gbọ́dọ̀ wáyé. Emir ní kí àlàáfíà lè jọba ni. Nínú lẹ́tà kan tí òǹkọ̀tàn ní Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká kọ, èyí tó gbé jáde ló ti bẹnu àtẹ́ lu ìgbésẹ̀ emir ọ̀hún fún bó ṣe fòfin de Yèyé Ajéṣìkẹ́mi Ọmọlára láti ṣe ọdún ìṣẹ̀ṣe rẹ̀ tó fẹ́ẹ́ ṣe nílùú Ìlọrin. Ṣóyínká ní ìgbésẹ̀ náà kò yàtọ̀ sí ṣíṣe àkọlù sí àṣà àti àdáyébá ọmọnìyàn ni. Ó tẹ̀síwájú pé ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà fún gbogbo èèyàn ní òmìnira lórí ẹ̀sìn tí wọ́n bá gbàgbọ́ láti máa sìn, ṣùgbọ́n wíwọ́gilé ọdún ìṣẹ̀ṣe yìí kò lè mú ìtẹ̀síwájú bá orílẹ̀-èdè. Ṣùgbọ́n láti fún Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká lésì, Emir ní kí wàhálà má bàa ṣẹlẹ̀ ni òun ṣe gbé ìgbésẹ̀ akin pé ọdún ìṣẹ̀ṣe náà kò gbọdọ̀ wáyé. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ Emir Ìlọrin Abdulazeez Arowona fi síta lọ́jọ́ Etí Friday ọjọ́ keje oṣù keje yìí ló ti sọ pé kí àkọlù ẹ̀san má bàa wáyé láti ọwọ́ àwọn olùkẹ́dùn tàbí àwọn tó ń gbé ìṣẹ̀ṣe lárugẹ láwọn apá ibòmíràn lórílẹ̀‐èdè yìí làwọn ṣe wọ́gi lé e. Ó ní àwọn pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe yìí ti jọ ń gbé papọ̀ pẹ̀lú àlàáfíà nílùú ni láti ọdún pípẹ́ sẹ́yìn kó tóó di pé ó fẹ́ kọjá ààyè rẹ̀. Ó ní Wọlé Ṣóyínká ti gbàgbé pé kò sí ẹni tí yóò fi ọwọ́ ara rẹ̀ pé ogun, àti pé ọ̀rọ̀ tí ọ̀jọ̀gbọ́n yìí sọ lè dá rògbòdìyàn sílẹ̀ láwùjọ tí kì í bá ṣe pé wọ́n tètè gbé ìgbésẹ̀ tó tọ́. Ó ní emir fi eléyìí pínwọ́ rògbòdìyàn tó lè ṣeé ṣe kó súyọ ni. Ìbẹ̀rẹ̀ ogun lèèyàn sì mọ̀, kò sẹ́ni tó mọ òpin rẹ̀. Ṣùgbọ́n ipò tí Ṣóyínká dúró lé lórí lórí ìṣẹ̀lẹ̀ náà jọni lójú púpọ̀ pẹ̀lú bó ṣe ń pọ̀n lẹ́yìn ẹni tó jẹ́ pé kò kọ ohun tó lè tẹ̀yìn rẹ̀ yọ bó bá ṣe ayẹyẹ ọdún ìṣẹ̀ṣe tó ti ṣáájú kéde rẹ̀ pé yóò wáyé nínú oṣù keje ọdún 2023 yìí. Emir tẹ̀síwájú pé ọ̀pọ̀ àwọn tí kì í ṣe ọmọ ìlú tí wọ́n ṣiṣẹ́ tàbí tí wọ́n ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, àwọn oníṣòwò pàtàkì ni wọ́n ń gbé pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn tàbí tí wọ́n lọ kó àwọn mọ̀lẹ́bí wọn wá sílùú Ìlọrin látàrí àlàáfíà àti ìṣọ̀kan tó ń jọba nínú ìlú náà, tí Yèyé Ajékẹ́mi náà sì ń gbé nínú Ìlọrin pẹ̀lú àlàáfíà láti ọdún pípẹ́ kó tóó di pé ó fẹ́ kọjá ààyè rẹ̀ báyìí, gẹ́gẹ́ bí Emir ṣe wí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.